Bú ramúramù, màá sì tayọ. Amen.
There is a breaking forth this year.
Ẹnìkan wà tí yóò tayọ nínú ọdún yìí.
There's a breaking forth in year 2026.
Ẹni tí yóò tayọ nínú ọdún yìí wà níbí lórúkọ Jésù.
Let me hear you shout amen more than everybody.
Amen.
Second issue about authority I want to tell you.
Ohun kejì nípa àṣẹ tí mo fẹ́ sọ fún yín.
Listen to this.
Ẹ jọ̀wọ́, ẹ tẹ́tí sí.
Authority
Àṣẹ
comes in levels.
ó máa ń wá ní ìpele ìpele ní.
And that's the reason why authority can swallow authority.
Ìdí rèé tí àṣẹ fi ń gbé àṣẹ mì.
Moses said,
Mósè ó wí pé,
"Let Reuben
ẹ jẹ́ kí Rúbẹ́nì
be great."
kó jẹ́ alágbára, kó jẹ́ ní ńlá.
And don't forget
Ẹ sì má gbàgbé
that the same Reuben has been cursed
Rúbẹ́nì kan náà ó ti wà lábẹ́ ègún Jacob ti gégùn fún wípé kò ní jẹ́ ẹni ńlá.
by Jacob that he will not excel. It was Moses that canceled it.
Mósè ló wá pa àsọtẹ́lẹ̀ ibi yìí rẹ́.
Joshua cursed Jericho,
Joshua ó gégùn fún Jericho.
and there was problem and trouble in Jericho.
Ìṣòro sì wà ní Jericho.
It was Elijah could not even do anything about Jericho.
Elijah kò lè ṣe ohunkóhun nípa Jericho.
It was Elisha that canceled the curse.
Elisha ló pa ègún yìí rẹ́.
Authority comes in levels.
Àṣẹ máa wá ní ìpele ní ìpele.
Another factor about authority is that
Ohun mìíràn nípa àṣẹ òun ni wípé
who has ability to invoke
ẹni tó ní ipá láti ṣe gégùn
is the one who has capacity to revoke.
òun náà ló ti nípa láti ré kúrò.
The reason why we ask you to go back if somebody had placed a curse over you, go and meet the person.
Ìdí tá a máa ń sọ pé padà lọ sí ọ̀dọ̀ ẹnìkan, bóyá èèyàn kan ti gégùn fún ọ rí, pé o láti padà lọ síbẹ̀.
Is understanding secrets surrounding authority.
Òun ní òye kíkún ohun tó yí àṣẹ ká.
Understanding secrets surrounding authority.
Òye kíkún àṣírí tó yí àṣẹ ká.
Go back and meet this person.
Padà lọ bá ẹni tó gégùn fún ọ tẹ́lẹ̀ rí.
He who has ability to invoke
Nítorí pé ẹni tó ní ipá láti lè gégùn fún ènìyàn òun náà ló tún ní ipá láti yí ègún náà padà.
is the one who has capacity to revoke. You must understand secrets surrounding authority.
O gbọ́dọ̀ ní òye kíkún o àṣírí tó ti àṣẹ lẹ́yìn.
Understand secrets surrounding authority.
Àṣírí tó ti àṣẹ lẹ́yìn.
Now, another thing about authority that is powerful,
Ohun mìíràn nípa àṣẹ tó tún lágbára púpọ̀.
for authority to function,
Kí àṣẹ kó tó lè ṣiṣẹ́,
authority must be provoked.
A gbọ́dọ̀ rú sókè.
Learn how to steer authority.
Jọ̀wọ́ kọ́ bá a ṣe ń ru àṣẹ sókè.
Authority must be provoked.
O gbọ́dọ̀ mọ̀ bá a ṣe ń ru àṣẹ sókè.
Let me take you into the prophetic.
Ẹ jẹ́ kí n mú yín lọ sí ti àsọtẹ́lẹ̀.
In Ezekiel 37,
Nínú ìwé Ezekiel orí 37,
deep secret of God.
àṣírí ìjìnlẹ̀ nípa Ọlọ́run.
In verse 2,
Nínú ẹsẹ̀ ìkejì,
and he caused me to pass by them round about.
ó sì mú mi rìn wọ́n káàkiri.
He said, "Walk round,
Rìn káàkiri.
Walk round."
Máa rìn káàkiri.
He caused me to pass by them.
Ó sì fún mi ní pé kí n rìn káàkiri wọn.
Why is that necessary?
Èrèdí tẹ́lẹ̀ ṣe jẹ́ pé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
You must understand that in the spirit there are protocols.
O gbọ́dọ̀ ní mọ̀ wípé nípele títí ẹ̀mí àwọn oríṣiríṣi ìlànà ló wà.
Is that necessary?
Ó ṣe pàtàkì bí?
Yes, it's necessary.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
Why the prophet was going round,
Nígbà tí wòlíì bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri,
that was when he knew
ìgbà náà ló tó wá mọ̀ wípé
that they were many
wípé àwọn egungun yìí pọ̀
and they were very dry
wọ́n sì gbẹ púpọ̀ Wọ́n sì fọ́n káàkiri.
and they were scattered. And that stirred his spirit.
Èyí sì rú sókè nínú ẹ̀mí.
That provoked an unction that he needed.
Èyí sì jẹ́ kó rú sókè ìfàmìòróróyàn tó nílò.
You will see the Lord instructing Moses, send men to spy the land.
Wàá rí tí Ọlọ́run sọ fún Mósè pé rán àwọn alamí lọ kán lọ wo ilẹ̀ náà wá.
Said, Gideon, if you are still afraid, go to the camp of the enemy.
Gídíọ́nì, tí ẹ̀rù bá sì ń bọ̀ ọ́, lọ sí ọgbà àwọn ọ̀tá.
Go and listen to what they are saying.
Lọ tẹ́tí sí ohun tí wọ́n ń sọ níbẹ̀.
He's finding a way to steer the world.
Eléyìí ni pé èèyàn wọ̀nà láti ru àṣẹ sókè ni.
Why do we worship?
Èrèdí tá a fi máa ń yan Ọlọ́run, a sì máa ń kọrin yìn sí.
Praise Him. Is it necessary?
Ṣó nílò bí?
He's finding the way to steer,
Òun ni láti wá ọ̀nà láti rú sókè ni.
to steer the atmosphere.
Láti ro àgbègbè sókè.
Finding a way to provoke.
Wá gbogbo ọ̀nà láti rú sókè.
Isaac said,
Isaac sọ wípé,
"Go and get me something that my soul loves,
lọ wó nǹkan tí ọkàn mi fẹ́,
so that my spirit can bless you."
kí ẹ̀mí mi kó lè súre fún ọ.
Why can't he just bless him?
Kí ló dé tí ò fún ọ fi bùkún fún bẹ́ẹ̀?
There are protocols in the spirit.
Àwọn ìlànà wà nípele títí ẹ̀mí.
He's finding a way to get into his soul.
Òun ni láti wá gbogbo ọ̀nà láti wá lọ sínú ọkàn rẹ̀ gan.
He said something that will touch my soul.
Ohun kan wà tó gbọ́dọ̀ fọwọ́ kan ọkàn mi.
Authority can be stirred.
Àṣẹ a lè rú sókè.
Authority can be provoked.
A lè rú àṣẹ sókè.
And I want you to please listen.
Mo sì fẹ́ kẹ́ jọ̀wọ́ ẹ tẹ́tí sí mi.
What I want to teach you.
Ohun tí mo fẹ́ kọ́ yín.
Why a lot of people will die in their situation.
Ọ̀pọ̀lọpọ̀ ìdí tí wọ́n á fi kú sínú ìṣòro wọn.
Why a lot of people will be coming.
Ọ̀pọ̀lọpọ̀ ìdí tí wọ́n á fi máa wá ṣáṣá fún àdúrà.
Year goes, year comes.
Ọdún wọlé, ọdún tún lọ.
Their situation remain unchanged.
Ìṣòro wọn sì rí bákan náà.
It's because they don't know how to relate with authority.
Nítorí pé a ò mọ̀ bọ́n ṣe ń ṣe pẹ̀lú àṣẹ ni.
They don't know how to relate.
A ò mọ̀ bá a ṣe ń ṣe pẹ̀lú àṣẹ.
Anna has been coming to Shiloh.
Anna ó ti wá sí Ṣílò.
She will cry.
Á sọkún.
She will weep.
Á ké.
Emotion does not move God.
Ìmọ̀lára kò ní ìtumọ̀ lára Ọlọ́run.
Only faith does.
Ìgbàgbọ́ nìkan ló lè ṣiṣẹ́ o.
Until a particular year.
Àgbà tó wá di ọdún kan.
A particular year.
Ọdún kan.
And the prophet said, "Get away from here."
Wòlíì sọ pé, "Kúrò níbí, arábìnrin."
A drunk woman.
Arábìnrin ọ̀mùtí.
"This drunk woman, get out of this place."
Ìwọ arábìnrin ọ̀mùtí yìí, kúrò níbí.
And she said, "No,
Ó ní, "Bàbá, kò rí bẹ́ẹ̀.
no, sir.
Bàbá, kò rí bẹ́ẹ̀.
I'm a woman of sorrowful spirit."
Èmi jẹ́ obìnrin tó jẹ́ oníròbìnújẹ́ ọkàn ni."
The prophet was touched.
Òyìnlí fọwọ́tán wòlíì tó bẹ́ẹ̀ gẹ́.
This, he said, "I expected that you should have gotten angry
Mo rò wípé ó yẹ kó o bínú sí mi pé mo ṣì ọ́ mú, kó o sì bínú kúrò níbí.
and left. Gotten angry at me."
Kó o bínú sí mi, kó o sì bínú lọ.
Yes, Daddy.
Bàbá, bẹ́ẹ̀ ni.
First Samuel chapter 1,
Yes.
verse 14.
Samuel kìíní orí 1 ẹsẹ̀ 14.
Eli said to her,
Élì sì sọ fún wípé,
"How long will thou be drunken?
Wàá ṣe wà nínú ìmùtí rẹ̀?
Put away thy wine from you."
Mú ọtí rẹ kúrò náà.
Anna answered, "No, my Lord.
Anna sì sọ wípé,
I'm a woman of sorrowful spirit.
bẹ́ẹ̀ kọ́, Olúwa mi, èmi jẹ́ obìnrin oníròbìnújẹ́ ọkàn.
I have never drunk another wine.
Èmi kò mu ọtí wáìnì tàbí ọtí líle.
Nor strong drink. I pour out my soul before the Lord.
Ṣùgbọ́n ọkàn mi ni èmi ń tú payá níwájú Olúwa.
Count not thy handmaid
Má ṣe ka arábìnrin rẹ sí ọmọbìnrin Bẹ́líálì.
for a daughter of Belial. Out of the abundance of my heart
Nítorí pé nípa ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọkàn mi àti ìbànújẹ́ mi lèmi ti ń bá Ọlọ́run sọ̀rọ̀.
and my grief have I spoken to the Lord. Eli answered,
Nígbà náà Élì sì dáhùn wípé, "Máa lọ."
"Go in peace.
Máa lọ ní àlàáfíà.
The God of Israel
Kí Ọlọ́run Ísírẹ́lì kí ó sì fi ìdáhùn sí ìbéèrè tí ìwọ béèrè lọ́dọ̀ rẹ̀.
grant thee thy petition that thou hast asked of him." And it was sealed.
Òǹtẹ̀ sì lù ú bẹ́ẹ̀.
All this while,
Gbogbo ìgbà yìí wá,
God was arranging examination for,
Ọlọ́run ṣe àwọn ètò ìdánwò fún Anna.
arranging test for Anna.
Àwọn ìdánwò fún Anna.
That you can't just get it like that.
Ó kàn ṣàdédé rí gbà báyẹn.
You need to pass a test of character.
O ní láti kọ́kọ́ jẹgẹ nínú ìdánwò ìwà wíwù náà.
Something painful.
Ohun kan tó dùn ọ́ tó ṣẹlẹ̀ sí ọ.
Yet you are not angry.
Síbẹ̀ o ò bínú.
Then authority was released.
Àwọn á lè fi àṣẹ sílẹ̀ fún ọ báyìí.
Authority can be provoked,
A lè ru àṣẹ sókè,
either positively or negatively.
bóyá ní ọ̀nà tó lòdì àbọ́nà tó tọ́.
You remember when the children were mocking Elisha
Àìrántí nígbà táwọn ọmọdé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pẹ̀gàn Èlíṣà?
And he turned
Ó sì pojú wẹ̀yìn.
and he cursed them.
Ó sì kégùn fún àwọn ọmọdé náà.
Two she bear came out.
Ègún tó gé yìí ó sì jẹ́ kí àwọn bíárì méjì kó jáde.
Where did they come from?
Ẹ jọ̀wọ́, ibo ni àwọn bíárì méjì yìí ti jáde?
That is what authority can do.
Èyí ni ohun tí àṣẹ lè mú jáde o.
Authority can produce two she bears
Àṣẹ ó lè jẹ́ kí bíárì méjì kó jáde kó ṣe kòtò rẹ̀
for the word to come to pass.
kí ọ̀rọ̀ Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ.
42 children dead.
Lẹ́sẹ̀kẹsẹ̀.